Òṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ni mímọ̀, tó ń kọ́ ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a máa kí n pé ẹ tún kú àmójúbà wa o. Ṣàlàáfíà lẹwà, gbogbo lè ń kọ́ o. A kú ọjọ́ 2, a kú ọjọ́ 3 o. Lójoojúmọ́ bí ọlọ́jọ́ ṣe ń ka ọjọ́, tàbí kí n sọ pé bí ọlọ́dún ṣe ń ka ọdún, olóṣù ń ka oṣù, ó ń ka ìṣẹ́jú, ó sì ń ka wákàtí. Àkókò tiwa kò ní lọ láì rí tiwa ṣe. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan, òun náà ló ń kí yín. Quadri Hamzat ń lò kọ́ mi. Ẹ kú lé o. Gbogbo èèyàn ló ti mọ̀ bí gbòòrò ṣe ń lọ. Mo máa ń sọ kinní kan fẹ́yìn èèyàn wípé kò sẹ́ni tó máa ní èèyàn bíi ti olóyè Sunday Igboho tí ò ní máa ṣe ládùúrà pé Ọlọ́run màmá jọ̀ọ́ bá wa yọ ẹni yìí kúrò nínú nǹkan tí wọ́n ń là kọjá. Ẹ má jẹ́ kí n pè ní ìṣòro, ẹ jẹ́ kí n pè ní pé kọ́lọ́run kó jọ̀ọ́ kó bá wa la olóyè Sunday Igboho nínú ipò tí wọ́n wà àti nǹkan tí wọ́n ń là kọjá, nítorí pé mo fẹ́ gbèjà Yorùbá. Òun ni nǹkan tí ó kó lóyè Sunday Igboho sí gbogbo nǹkan tí wọ́n wà yìí. Ó lọ́rọ̀ kan tí mo mú wá, tàbí kí n sọ pé ó ní nǹkan kan tá a gbọ́. Ẹ gbọ́, kí ni nǹkan tó wà láàrin olóyè Sunday Igboho àti omíyalé? Kí ni nǹkan tó wà láàrin olóyè Sunday Igboho àti omíyalé? Ẹ̀yin ìyẹn má kánjú o, ẹ jọ̀ọ́, ẹ máa fi ọkàn bá wa rìnrìn àjò tèmi bọ̀, ẹ máa fọkàn tẹ̀lé wa wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ voice, ẹ máa gbọ́rọ̀, ẹ máa gbọ́ gbogbo nǹkan. Ṣùgbọ́n ṣá, ẹ má jẹ́ ká gbàgbé àwọn èèyàn kan tó jẹ́ pé a gbọ́dọ̀ kàn sí ká tó tẹ̀ wájú lórí ètò. Mo máa ń sọ fẹ́yìn yẹn pé n tó dáa ó ń fẹ́ àdúrà o, eléyìí tó dẹ́kun díẹ̀ káàtó náà, àdúrà ló ń fẹ́. Ṣe rí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá rí pé gbogbo nǹkan tí ẹ̀ ń là kọjá ó nílò àdúrà, bóyá nǹkan dáadáa kan wà tẹ́ ń ṣe ó nílò àdúrà, àbó nǹkan kan tí ẹ̀ kù díẹ̀ káàtó nínú ìgbésí ayé yín, ìyẹn náà nídìí àdúrà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá kàn nídìí prayer, eléyìí ò jẹ́ mówó. Wòlíì kan bẹ tí mo fẹ́ júwe fún yín, Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Bàbá tí mò ń sọ yìí kò ń ṣàgbàlagbà ni wọ́n o, ṣùgbọ́n ipò bàbá ni wọ́n wà nítorí pé iṣẹ́ Olúwa tí wọ́n gbé dání. Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára, gbẹ̀ǹkú ni wọ́n wà ní Olódó area nìbàdàn, ṣùgbọ́n kò nílò kẹ́ wá sọ́dọ̀ wọn. Orí òkè ni àwọn máa ń wà, prayer ni wọ́n dẹ̀ máa ń ṣe. Tí wọ́n náà bá wá rí pé nǹkan tó ń là kọjá ó nílò àdúà, jẹ́ ń fún ọ ní nọ́mbà wòlíì yìí, pé wọ́n sọ fún wọn pé o fẹ́ kán máa fàdúà ràn ẹ́ lọ́wọ́. Ó tán, orí òkè làwọn ń gbé nínú àwẹ̀ àtàdúà. Fóònù nọ́mbà wọn rèé: +234 702 547 5427. Ó lè ti lọ káàkiri káàkiri káàkiri, eléyìí ọ̀jẹ̀ mówó. Try wòlíì yìí wòkè, wòlíì ẹ̀jọ̀, ẹ bá mi ṣe prayer lórí òkè lórí ìṣòro báyìí. Nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí: Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí: +234 702 547 5427, +234 702 547 5427. Ẹ pè wọ́n kaba yín fẹ̀mí sọ̀nà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní ti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣe rí iléeṣẹ́ Kiblatain, mo ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé ṣe tí wọ́n tún yàtọ̀ o. Àwọn máa ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà ní wọn ò dẹ̀ kí ń parọ́. Ìwọ tó bá fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun, ẹ má dára yín láàmú jìnnà o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, Wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé tí èrò wọn bá ti pé, wọ́n á sọ fún ipò ti pé. Wọn dẹ̀ kì í fẹ́ rushing. Inú oṣù kẹfà ọdún yìí ní àjì máa bọ́ sí. Ẹ ní pé ó yẹ kẹ́ ẹ tètè lọ́ọ́ máa sanwó díẹ̀díẹ̀, kó má jẹ́ pé gbà táwọn alálàájì tẹ gbọ́kànlé bá disappoint yín lẹ́sẹ̀ máa sáré kiri. Iléeṣẹ́ Kiblatain ò kí ń parọ́ o. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ Mẹ́kà lọ́dún yìí, owó tiwọn ló dín jù. Wọ́n á dẹ̀ gbé yín ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world. Kò ní ìdíkẹ́ wálé. Ìwọ tó wà ní UK, UK wọ́n á ti tẹ̀lé wọn. Ìwọ tó wà ní US, US ló máa gbà lọ. Ìwọ tó wà ní Spain, Spain wọ́n á gbà lọ. Wọ́n á send ticket àti visa yín, ó parí, ìpàdé di Saudi Arabia. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, màá fún yín ní phone number yín tó ní iléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin náà pè wọ́n, ẹ sọ fún wọn pé ẹ fẹ́ lọ Mọ́kà náà o. Wọ́n á dẹ̀ fún yín price, ẹ wà rí pé owó wọn ló kéré jù. Ẹ jẹ́ àgbọ̀ polówó.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o. Bó ṣe jẹ́ nìyẹn o fún gbogbo alálàájì tó fẹ́ rìnrìn àjò rọrùn, tó ò fẹ́ disappointment, tẹ̀lé wọn nílé iṣẹ́ Kiblatain. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá tó nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ pè wọ́n kẹ́lẹ́ gbọ́ polówó wọn lọ́dọ̀ Quadri Hamzat. Fóònù nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Fóònù nọ́mbà wọn nìyẹn o. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò làwọn ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé. Wọ́n ti mú ewé àtegbò, wọ́n wá lọ papọ̀ lọ́nà tìgbàlódé, wọ́n fi ń ṣe àwọn oògùn tó ń ṣe ara lóore. Àwọn oògùn tá à ń sọ yìí tìbílẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n kò kóró púpọ̀ jù lẹ́nu. Tẹ́ bá dẹ̀ ti gbé lura lórí ìṣòro tẹ́ bá lò fún tàbí àìsàn tẹ́ bá lò fún, tẹ́ bá ń lo gbogbo àwọn product tí wọ́n fi egbòogi tìbílẹ̀ wa ṣe tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, gbogbo àìsàn tẹ́ bá lò fún á dẹ̀ máa kúrò. Ẹ já gbọ́ polówó tiwọn náà. Lẹ́yìn polówó wọn, ká fún yín ní fóònù nọ́mbà wọn, ká wá tẹ̀ wájú, ká bọ́ sórí ètò gan. Ẹ ṣé o.
Health is wealth, they say. To therefore enjoy a sound mind and body, OEA Herbs and Shrub Spices is your sure plug. OEA Herbs and Shrub Spices stands out when it comes to herbal products that knock out various health challenges like pile, blood purification, stomach ache, backache, manpower, sexual prowess, menstrual pains, fibroids, stroke, paralysis, high blood pressure, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, body itching, and the likes. Herbal products by OEA Herbs and Shrub Spices will put an end to your health challenges of any kind. OEA Today Soap is also another fantastic product that solves any spiritual problem. Seeing is believing. Pay a visit today to OEA Herbs and Shrub Spices at OEA Compound along Old Ondo Benin Express Road, opposite Miller Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ijebu, Ogun State, Nigeria. Telephone 091 5957 9685. WhatsApp 081 8653 6480. OEA Herbs and Shrub Spices. Your sun health is our concern.
Ó ṣe jẹ́ nìyẹn wò yẹn wá. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé irú àìsàn tó bá ń dà yín láàmú, kẹ́ ẹ dẹ̀ sọ country ibi tẹ́ ẹ bá wà. Wọ́n kàn máa sọ irú oògùn tẹ́ máa lò sí, á dẹ̀ bá yín lára mu, ó tán. Fóònù nọ́mbà wọn rèé: +34.
603 840 850, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Tó DJ Babs J, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá. Àwa nìyẹn o.
Ẹ kí gbogbo àwọn aráalé kán mọ̀ pé ètò ti bẹ̀rẹ̀ finally.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá pátápátá. Ẹ ṣọ́dẹ̀ òdùn bí ṣe gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ ṣé ń ṣe yánmúyánmú?
Ó ń ṣe o.
Ṣé wọn ò gbégi? Ṣé wọn ò gbé nǹkan kan ládùúgbò tí yín o? Ṣé wọn snatch ballot box? Àlọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀ ti ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ lágbára Ọlọ́run. Ẹ nígbà tí gbogbo ẹ̀ bá máa fi finalize lágbára Ọlọ́run, ẹ ìrọ̀rùn náà ló máa bá dé lágbára ilé.
Àmín, àmín.
Ẹ a tún ti dé ní ìgbà tá a dé sí báyìí o, a ti dé sí yín lọ́rùn. Ẹ gbogbo àwọn tó ń gbọ́ wa lórí app wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tó dẹ̀ ń follow wa lórí Facebook náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tó ń follow wa lórí YouTube, ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Tẹ̀tẹ̀ dúró, tẹ́kọ̀ àdúró tì wá. Ẹ ti mọ̀ pé bó bá ṣe ń lọ làwa náà ṣe máa ń tẹ̀lé. A ní ká sáré fi tó yín létí gbogbo bó ṣe ń lọ, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà.
Bẹ́ẹ̀ni, lọ́tùn lósì.
Bẹ́ẹ̀ ni o, gbogbo ìrọ́tìtì bó ṣe ń lọ lọ́tùn lósì. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ a tún ti gbé e dé. Ẹ wá farabalẹ̀, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́n tá a gbé dé. Torí eléyìí ó lágbára díẹ̀, ó ní kìmínú. A ti dé nìyẹn, ẹ máa bá wa kálọ.
Tó ẹ̀yin yẹn wa, wọ́n ní tó bá ti ya eégún, ó ti ya ọ̀rẹ́. Ọ̀rọ̀ pọ̀ gan ní nǹkan tá a fẹ́ yiri wò, ṣùgbọ́n eléyìí tó súnmọ́ ń bẹ̀ tá a máa sáré bira wa, òun náà ni pé mo rí ọ̀rọ̀ kan, bí mo dẹ̀ ṣe rí, mo rí pé màá fi hàn yín, á dẹ̀ jọ sọ, màá dẹ̀ play ẹ̀ fún yín. Ẹ gbọ́, kí làṣírí tá a lè sọ pé ó wà láàrin olóyè Sunday Igboho àti Omíyalé? Gbogbo wa la mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ olóyè Sunday Igboho, mo máa ń sọ̀rọ̀ yẹn pé olóyè Sunday Igboho kéré nínú ayé, ẹni tí gbogbo èèyàn mọ̀, freedom fighter, kí la tún lè pè, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, human rights activist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now a dẹ̀ mọ̀ pé Omíyalé jẹ́ ìkan lára àwọn tó ń gbé inú ọgbà olóyè Sunday Igboho kó tó di pé gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, kí gbogbo ẹ̀ tó lọ. But látìgbà tá a ti gbọ́ pé àwọn Omíyalé àtàwọn kan lọ declare support fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí president, àtìgbà yẹn la ti ń gbọ́ àwọn hùrùnhùrùn ọ̀rọ̀ kan pé olóyè Sunday Igboho ló ràn wọ́n, olóyè Sunday Igboho ló ràn wọ́n. Àtìgbà yẹn la ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan pé olóyè Sunday Igboho máa ń pa ẹ̀, olóyè Sunday Igboho máa ń pa ẹ̀. A dẹ̀ wá rí reply tí olóyè Sunday Igboho tó padà fi ta lórí ètò kan pé àwọn ò mọ̀ nǹkan kan pa bí àwọn Omíyalé ṣe lọ síbẹ̀. Wọ́n ṣe débi pé wọ́n fọlọ́n búra, wọ́n fi Ṣàngó búra, wọ́n tó gbéra wọn ṣépè. In fact, ọ̀pọ̀lọpọ̀ yẹn gan rò pé kó tó di ọjọ́ election, wọ́n lọ yẹ kí olóyè Sunday Igboho jáde. Wọ́n ní wọ́n máa fẹ́ jáde láti support Tinubu publicly. But tó dàbí pé promise tí olóyè Sunday Igboho ṣe, wọ́n tẹ̀lé, torí pé títí tó fi dọjọ́ election, a gbọ́ kí olóyè Sunday Igboho jáde. Now, DJ Babs J, tá a bá là ń wò ó, táwọn èèyàn bá ń sọ pé àṣírí kan tàbí nǹkan kan wà láàrin, àṣírí wà láàrin olóyè Sunday Igboho àti kí la ti ń pè é, Omíyalé.
Bàbá. Omíyalé.
Irú àṣírí wo la lè sọ pé wọ́n ń ṣẹgbẹ́? Omíyalé jẹ́ kan lára àwọn boys tó ń gbé inú ilé olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Ìjà lè sọ pé àṣírí lè wà láàrin wọn ṣá?
Ẹ ṣe olóòtú.
Torí ọ̀rọ̀ tí lákòógbé yẹ ká tó lọ sórí voice tá a fẹ́ play gan.
Bẹ́ẹ̀ni, ẹ bó ṣe bẹ́ẹ̀ mi, ojú tèmi fi wò, torí ojú tẹ̀yìn fi rí ọ̀tọ̀, ojú tẹ́lòmínà bá fi rí ọ̀tọ̀. Àmọ́ ojú tèmi fi wò ni pé ṣe mọ̀ pé látilẹ̀ gbogbo alámọ̀ bó ṣe bẹ̀rẹ̀ pé Omíyalé já lára àwọn boys tí ó ń gbé ní káṣá ní ọgbà ní Sunday Igboho.
Nínú ilé olóyè Sunday
A dẹ̀ lè sọ wípé kò sí irú àwọn boys bẹ́ẹ̀ yẹn tó yẹ pé wọ́n wà lára àwọn tó yẹ pé wọ́n ń tẹ̀lé yàn jáde bíi entourage. Àwọn ni wọ́n dàbí security. Lóòótọ́ o, bàbá ò ní di security o.
Òun ò tiẹ̀ sí lára security.
But
Bàbá láwọn security lọ́tọ̀.
Security tí mo mean ni pé bíi àwọn tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n bá ní ó yá, ẹ̀yin boys, ẹ jẹ́ á lọ o.
Ok, àwọn tó súnmọ́ wọn.
Tó súnmọ́ wọn. N tí mo mean nìyẹn, tó yẹ pé àwọn náà máa jẹ́ bíi aṣojú tí bàbá ò bá sí nílé.
Bàbá ò bá sí nílé. So kò sọ́gbọ́n ẹ̀ kó jẹ́ pé omíyalé kò lè sọ pé òun ò mọ àwọn one or two things Nípa olóyè.
nípa olóyè.
Bóyá àṣírí o ọ̀nà àṣírí o, àárín àwọn méjèèjì ló jọ wà. Àmọ́ tá bá ní ká wò dáadáa gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ṣe ló dàbí ìgbà tí bẹ́ẹ̀ ṣe wà yín sìn, tí irú àwa yìí náà tá jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tá wà lọ́ndà QH yìí, tá wà lábẹ́ QH, at least wọn ò lè béèrè lọ́wọ́ mi pé DJ Babs J o, Kí lẹ lè sọ ń pa Alhaji Quadri Hamzat, ká má lè rí nǹkan díẹ̀ mú jáde bẹ́ẹ̀.
Òótọ́ ni. Òótọ́ ni, mo rí point at least.
At least èèyàn á tiẹ̀ ní one or two téèyàn lè sọ. Ok, kí wá ní nǹkan àṣírí o? Ah, nǹkan àṣírí, kò sí nǹkan àṣírí, kò ju pé bóyá ọjọ́ báyìí ta lọ ra àmàlà o, Alhaji sanwó wa o, kìíní kan sẹ́mọ̀ àwọn nǹkan tẹ́lòmí ò mọ̀, tẹ́lòmí ò mọ̀, tẹ́tí mi ò gbọ́n ta. So àárín wa ló jọ wà. Kò di dandan pé èèyàn kan pààyàn kan o, èèyàn kan ṣe kíní kan no.
Àbí o, torí pàwọn ò kì í pààyàn, dáadáa la máa ń ṣe.
La máa ń ṣe. So ìyẹn ò mí pé bóyá èèyàn ṣe nǹkan aburú kọ́ wá sọ pé bóyá ó dìgbà yẹn kí wọ́n tó mọ nǹkan àṣírí.
Ìtẹ̀ ń sọ ni pé tá a bá ń sọ̀rọ̀ àṣírí, kò pọn dandan kó jẹ́ pé aburú ni.
Aburú ni.
Pé ẹjọ́, ǹjẹ́ ẹ mọ̀ pé mo fẹ́ sọ àṣírí Alhaji Quadri Hamzat, wọ́n mọ̀ ti ra mọ́tò kan pamọ́. Ebó ló lówó tó fi ra mọ́tò. Òótọ́ ni, mo ti get, mo ti get.
So, a lè sọ wípé Aburú.
Kò mí pé bóyá aburú.
But àwọn èèyàn máa believe pé ìgbà tó ti ó yẹ kó ti rẹ́ nìyẹn tán, ó yẹ kẹ́ni yẹn máa ṣe nǹkan kọ̀kọ̀. Gbogbo àwọn èèyàn kan ló ń ṣe nǹkan kọ̀kọ̀ tí ò dáa. Nǹkan kọ̀kọ̀ rí, nǹkan tó dáa wà. Àmọ́ èmi ò wá lè jump into conclusion pé bóyá omíyalé ní nǹkan kọ̀kọ̀ tí ò dáa nípa olóyè Sunday Igboho. Àbí, but nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni pé kò sí omíyalé ó move pẹ̀lú olóyè Sunday Igboho, kò dẹ̀ lè sí kó má mọ àwọn nǹkan bíi méní, méjì, mẹ́ta, mẹ́rin nípa olóyè Sunday Igboho. Àmọ́ kó tó di pé bóyá a máa wá, èmi máa sọ̀rọ̀ jù, màá fẹ́ kẹjẹ́ ká play.
Ká gbọ́ ohun tó wà ń bẹ̀ kó tó di pàtì àmọ́ ibi tá a bá ń lọ
tá a bá ń lọ gangan, torí àwọn aráalé.
Torí àwọn aráalé, ká má rò pé ti ọ̀dọ̀ wa nìkan là ń sọ. Ok, ẹ̀yin yẹn wa, mo máa ń sọ kíní kan fún yín pé fídíò ló yẹ kó jẹ́, ṣùgbọ́n ọ́díò máa fi fún yín látàrí copyright àwọn YouTube. Ẹ̀ pé gbogbo iṣẹ́ ló ti ní ìlànà àti òfin, so ẹ jẹ́ àjọ lọ gbọ́.
City in the world. Ẹ tí wọ third class city in the world, Èkó ò tí ì wọ, because ó ní àwọn nǹkan àmúyẹ tán máa ń wò mọ́ àwọn city tán lè pè ní first class. Ó dẹ̀ láwọn tán máa ń wò mọ́ city tán lè pè ní first, second class city tàbí tán lè pè ní third class. Ẹ wo gbogbo wàhálà tó ń dé bá ìlú Èkó. Mo tẹnu mọ́, kàkà kí àwọn ọba yìí kan tàbí kí àwọn tó pera wọn ní elite yín kán jòkó, kán ro àròjinlẹ̀ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ lórí ìlú Èkó yìí. Kàkà kán jòkó kán rò bí Fúlàní ṣe ń wọlé, àti Fúlàní Nàìjíríà tẹ́lẹ̀ tí ò ń ṣe ti Nàìjíríà. Kàkà kán jòkó kán rò bí àwọn ará bí ìbọn ṣe gba gbogbo etí omi nílùú Èkó. Kàkà kán rò bí Ìgbò ṣe ní agbára nílùú Èkó ju ọmọ Yorùbá. Dúró síbi kankan máa sọ pé Èkó ò kì í ṣara Yorùbá, wọ́n fẹ́ dá dúró. As I'm speaking with you now, ẹ lọ wo sójà tí àwọn Nàìjíríà tó ti load wọ Èkó. Kí lẹ̀ ṣe pọ́nṣẹ̀ ń wọ Èkó, wọ́n ti kó wọn wá tipẹ́ sí ilẹ̀ Yorùbá, sí Èkó, wọ́n ti load wọn wọlé ẹ̀yìnlẹ̀ ìfúnra. But wọ́n wá dìídì jẹ́ kẹ́ mọ̀ báyìí pé àkó wọn dé o. Tẹ́ bá sorí kórí, you are in trouble. Mo lè bet ẹ pẹ̀lú yín, tó bá rí election yẹn ṣe, máa bet ẹ pẹ̀lú yín, APC, Tinubu ò lè wọlé lẹ́kọ̀ọ́. Kò sí àrà tẹ́ bá fẹ́ dá. Àwọn sójà yẹn tán wá fún nìyẹn. Ẹni wọ́n máa issue statement jáde láìpẹ́ yìí. Anybody tó bá rí snatch, tó bá snatch, tó sorí kórí ní polling unit ní Lagos State lẹ́yìn, wọ́n máa shoot at sight, wọ́n máa fi ṣe statement yẹn máa jáde ní moment. Mo sọ fún yín, mi sí níbi tó ti jọ pinnu ẹ o, bọ̀ táwa bá sọ̀rọ̀ fún yín, ẹ gbà pé eléyìí tọ́lọ́run bá sọ fún wa àti èyí táwa bá gbọ́ láti, we will merge everything together and say it.
O bá fumble, sójà tó ti wà lẹ́kọ̀ọ́ already, ẹ rí pé wọn ò tẹ̀ wá concentrate lórí other state, wọn ò fẹ́ bother lórí state mi. Èkó ẹ̀yẹ tó ń pọ́nlé òun build yẹn, we will deal with him. You will see. Tí Tinubu bá win Èkó, ẹ máa wo, ẹ rí gap tó fi win yẹn sí tẹlomi, ẹ mọ̀ pé yes, wọ́n win yẹn. Ẹ máa rí tó bá win yẹn, margin òun àti ẹni tó bá ti jẹ́ run up àbí báwo náà ṣe pé running mate kìíní ẹ̀ tó ṣe second, ẹ máa rí margin yẹn tó máa extremely akéré gan, because wọ́n believe pé Èkó ẹ̀ tó ń pọ́nlé yẹn, àwọn máa fi já lójú. Ẹ lọ wo sójà tó wà lẹ́kọ̀ọ́. Kí ní ẹ̀ ṣe pé wọ́n dé lásán, wọ́n dé pẹ̀lú nǹkan ìjà ńláńlá ni. Ẹ lọ wo fídíò ẹ̀. Go to Lagos and see what is happening. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ báyìí, wọ́n ti scatter wọn sí gbogbo street. Ṣebí barrack láàmì ń gbé, but go to Lagos and see them. They are everywhere in Lagos now. Wọ́n mìlì yìí gidi ni. Àwọn àdẹ̀fojoojúmọ́ ń tẹ ọ̀rọ̀ yìí mọ́ yín létí pé ẹ jọ̀ọ́, ẹ̀ torí tọ́lọ́hún. Àwọn people yóò fẹ́ wá fẹ́ rere, wọn ò fẹ́ wá fún dáadáa. Ẹ jẹ́ ká ṣe tiwa, káwọn kúkú máa ń ṣe tiwọn. Ẹ kọ̀, ẹni kí ló dé tá à ń sọ tí bàbá yín bá débẹ̀ àti ṣe gbogbo Jídé Kòsọ́kọ́. Bàbá, I so much respect you. Ẹ mọ̀ náà, ọjọ́ tí màá tẹ̀yìn pàdé tá a jọ sọ̀rọ̀, ó láwọn nǹkan tí mo sọ fún yín. I so much honour you and I respect you, but tí mò ń gbọ́ lẹ́nu yín yẹn ẹ̀ ń disappoint me, and I knew that you are not the one that is saying it, it is money ló sọ̀rọ̀. Bàbá mi Jídé Kòsọ́kọ́, mo sọ̀rọ̀ fún yín, mo ní kò sí magic tẹnikẹ́ni fẹ́ ṣe, kò sí tó lè change Nàìjíríà. I told you. Ọ̀dẹ̀ yín sọ fún wa ní bá a ṣe ń ṣe Yorùbá Nation kan ló ṣe yẹ ká ṣe. Báwo la ṣe ń ṣe Yorùbá Nation tí ò ṣe yẹ ká ṣe? Ṣáà lùyàn pa ni àbá lọ bàlú jẹ́? Àmọ́ ò tiẹ̀ ṣe bó ṣe ń ṣe lọ́dà state, lọ́dà country, bó ṣe ń ṣe àti dágò béèlẹ̀. Ẹni tó bá máa pa ni wọ́n á pa. Kò ní sí sinmi ni, kò ní there will be no rest of mind for anybody to an extent tó jẹ́ pé ẹ ní lójú ráyè ṣe election. But gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá ìran Yorùbá tó mú wa gẹ́gẹ́ bí ọmọlúàbí, adẹ̀fọ́ ọmọlúàbí rìn ìrìn àjò yẹn àfi ń tò ó síbẹ̀. Ẹni bá a ṣe ń rìn ẹni kò dáa. We call on you, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ prominent people, tẹ́ jẹ́ elite nílẹ̀ Yorùbá. Àwíkòǹkò fẹ́ dún ẹni Yorùbá Nation without elite, Yorùbá Nation without traditional rulers, Yorùbá Nation without political elite, without this, without that. Ta ló fẹ́ lọ fokùn wọ nínú ilé Àwíkòǹtò? Ṣé àwọn political elite tá ẹ̀ ń pariwo tó bá darapọ̀ mọ́ Yorùbá Nation tó ń ṣe, ṣé tó bá débẹ̀ tó dẹ̀ ń so lórí, ṣé ẹnìkan fẹ́ dì wọ́n mú pé ká má so lórí ni? And nínú Nàìjíríà tàbí ẹ̀wà yìí, they are the people ruling us. Àwọn náà ń jẹ ẹni tó tọ́ sí wa, àwọn náà ń gba gbogbo entitlement wa. Ojú wọn ò dẹ̀ fọ́, wọ́n rí tó ṣẹlẹ̀. Gbogbo bọ́n ṣe ń kidnap, bọ́n ṣe ń genocide, bọ́n ṣe ń pààyàn, bọ́n ṣe ń kidnap, bọ́n ṣe ń bà nǹkan jẹ́, bọ́n ṣe ń fìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá, tó dẹ̀ ń ṣí wọn dẹ̀ bó ṣe wù wọ́n, tó ń gbádùn bó ṣe wù wọ́n nígbàgbà nínú ojú yín ò fọ́. Awíkókó àti wa àtàwọn elite ẹ̀ tó ń sọ. Ó mọ̀ dáadáa, èmi àti ẹ̀ ò ní takuntakun, mi ò dẹ̀ torí tiẹ̀ wá sórí program, but mo sọ eléyìí kó lè understand pé gbogbo dúdú tó ń dún yẹn, owó ló ń dún, Awíkókó. Bẹ́ẹ̀ ni mo sọ pé ó ti sọ pé lébi ni wá pé torí tá a fẹ́ jẹ́ láti dúró sínú Yorùbá Nation. We shall see, we shall see. Ó láàlọ́pọlọ, so therefore you can't stay in Yorùbá Nation. A máa mọ̀ láìpẹ́ ẹni tí yóò lọ́pọlọ aṣojú gbogbo wa. Mo sọ fún gbogbo yín, mo ní èyí tó ń bọ̀ nílẹ̀ yìí, ó máa ní agbára o. Ẹ rí rẹ̀ wò. Ẹ mélòó ló kù? Just few days to the election, few days to the election. Bóyá wọ́n rí ṣe, bóyá wọn ò rí ṣe, aṣojú yín, aṣojú mi. Anybody tán bá declare, máa wá wo magic tó fẹ́ ṣe fún yín ní Nàìjíríà. Bóyá ẹ̀ ní ké mọ́, bóyá ẹ̀ ní sunkún mọ́, bóyá ẹ̀ ní pariwo mọ́. But mind you, tí àwọn caretaker tán plan, tí wọn ò bá ti take over lọ́wọ́ Buhari, tí àwọn army tán plan pé kó take over, àwọn military tó ò bá rí ṣe, ṣe rí ìwọ̀nba ìṣẹ́jú kékeré tó kù tí Buhari máa lò, ẹ gbóòórùn ọ̀hún. Mo búra fún yín.
Months tí Buhari máa lò pẹ̀lú yín tó fi máa lọ, you will smell hell. Ẹ tí ì mọ nǹkan kan. You don't know the plan of the Fulanis. Ẹ mọ plan wọn ní. Tó bá yẹ pé ẹ mọ plan wọn, gbogbo bàtàn máa ná bólóbóló dẹ́ bá kiri, ẹ̀ ní máa ṣe. Sẹ́rí tí ènìyàn bá ti wà, tó bá ti gbàgbọ́ nínú tó fẹ́ jẹ nìkan, ní tí mo fẹ́ jẹ nìkan, tó bá ti gbàgbọ́ nínú ẹ̀, tó gbàgbé ibi tó ń lọ, tó gbàgbé ibi tó yẹ kó jẹ́, ó léwu. Irú ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n ṣòro bá rìn. Bàbá tó ti kú, ó kọrin, bàbá Rẹ̀mí, Rẹ̀mí Lẹ́kún Amos. Ó ní ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká wo ẹni tí a bá lọ. Apaniwà nílé o, apaniwà lóde, ẹ̀wẹ̀ ní bá ní o, àyè ṣòro. That is just the life. Ẹ mọ àwọn tẹ́ ẹ bá ń play game ni, tẹ́ ẹ bá mọ game, tẹ́ ẹ bá mọ plan táwọn fúnra wọn ní sílẹ̀, their master plan tó wà lẹ̀, ẹ mọ̀. Wọ́n fẹ́ wí dàgbé ẹnìkan ní oníkan wò báyìí, ó lẹ́rù fàáyé ti ń ṣáìdì yín, ẹ ponú, ẹ mọ̀, ẹ ti gọ̀ jù. El-Rufai ń ṣáìdì yín ẹ ṣe láyé mi. Ẹ mọ nǹkan kan. Wọ́n rọra dẹ̀ yẹn, òun àti Ganduje, ìwọ kó lè yé wọn, máa ẹ máa ṣáìdì wọn àbá. Wọ́n jọ jòkó sórí ẹní níbi tán ti pinnu ní tán fẹ́ ṣe ni. Ẹ̀yin ponú ẹlẹ́ẹ̀ láwọn tó ń ṣáìdì yín. No problem, we shall see. Aṣojú gbogbo wa. But tí mo fẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, please, ẹ máa bá mi, ẹ máa bá mi, ẹ máa bá mi accept, ẹ máa like kìíní ìkẹ́dẹ̀, máa follow, please. Ẹ máa follow, ẹ máa follow, ẹ máa follow, ẹ máa power tap, kẹ́ máa love ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní Facebook, YouTube, ẹ máa bá mi share ẹ, please. Ọlọ́run àpọ̀n yín lé. Bẹ́ẹ̀ bá ṣe love ẹ̀ sí, tẹ́ like ẹ̀ sí, ni àwọn platform yẹn ṣe máa gbé lọ sọ fáwọn èèyàn pé ètò yìí, àwọn èèyàn fẹ́ràn ẹ̀, wọ́n like ẹ o, ẹ wá wò ó. Wọ́n ṣe máa sọ fáwọn èèyàn yẹn tí táwọn èèyàn á fi lè gbọ́, tí wọ́n á gbọ́ ní táwa tó ń sọ àtótó ìtótó ẹnu wa. Ìyà tó ń jẹ ìran Yorùbá ò ju ìyà àìfẹ́ gbà fúnra ẹni, òun ló fìyà ń jẹ wá. Majority àwọn olóṣèlú tẹ́ ẹ rí yìí, kò sí tó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń fẹ́ fi ṣe Yorùbá nation ju wípé nǹkan méjì ni. Àkọ́kọ́, ṣerú Sunday Ìgbòho yẹn ló yẹ kí n lọ máa bá ṣe ni, tàbí irú Professor Banji Akíntóyè? Mo sọ fún yín rí, mo rí olóṣèlú tó sì ń serve lọ́wọ́lọ́wọ́ tó wà ní National Assembly, tẹ́mi gbé fóònù tí mo pè, "Hello, honourable sir, báyìí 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 báyìí." Ó ní ó ń béèrè lọ́wọ́ mi pé ta ló fi Professor Banji Akíntóyè ṣe olórí Yorùbá? I can't follow him. Yes, ó ṣeé ṣe kó wo fídíò mi, ò gbọ́ báyìí, mo ń pè ìkúkú parọ́ mọ́, but I don't want to mention the name for confidential reason. Oyin tó béèrè lọ́wọ́ mi nìyẹn, ó ní ta ló fi Akíntóyè ṣe olórí? The same thing ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fẹ́ gbà fún ẹni tẹ́ bá bá kẹ́ tì lẹ́yìn kẹ́ achieve. Sunday Igboho ò dẹ̀ bá yín du ipò. Ọmọlọ́mọ ti sọ ọ́ ní kí wọ́n ṣàsọ pé òun ṣe lè tóun lè ṣe. Wọ́n bá ń sọ ìtàn Yorùbá kán lè sọ tòun náà mọ́ lòun ṣe ń ṣe lè tóun ṣe. Kò lé gómìnà, kò lé mínísítà, kò lé kankan. Ìdààmú ẹ̀yin ọmọ Yorùbá rèé o. Tẹ bá rẹ́yàn tó dìde, kàkà kẹ́ ẹ tì í lẹ́yìn, kẹ́ rọ̀gbà yíká kó achieve, kẹjọ gba glory yẹn, ń ṣe lẹ́mọ̀mọ́ wá bẹ́ẹ̀ ṣe máa rí bọ́. Kò yẹ kó mọ̀ ń ṣe tó mi. Kódà nínú ilé bí tèmi wà, wọn àwọn èèyàn ṣe rú ẹ̀ sí mi. Sọmọ lúkà ni wọ́n sọ ojú mi, wọ́n ní ẹnìkan yẹn jẹ́ kí ilẹ̀ fẹ̀, òun nìkan kọ́ ló yẹ kó máa ṣe. Wọ́n dojú gbogbo plan ta nílẹ̀, wọ́n dojú ẹ̀ mú Yorùbá sọ̀hún nìkan ni ẹ̀dá lè bọ́. That is the problem of Yorùbá people. Kì í ṣe pé gbogbo àwọn elite tí Awíkonko pariwo yóò mọ̀, but they will never come because wọ́n rí Ìgbòho bí ẹni tí ò tọ́. Wọ́n rí Ìgbòho bí ẹni tí ò tọ́ síbi tó gbé dání yẹn, kò tọ́, pé kì í ṣe irú ẹ̀ ló yẹ kó gbé. Wọ́n rí bàbá Akíntóyè pé bàbá yìí ti dàgbà jù, kò tọ́ sí láti lead irú kan tó lead. Tàbá tiẹ̀ lọ́mọ Lúkà, who is ọmọ Lúkà? Who is bàbá Èkìtì?
Èyí tí wọ́n rí gangan tí wọn ò fi wá nìyẹn, ṣùgbọ́n torí pé wọn ò láròjinlẹ̀ ló ṣe mọ ìdí ẹ̀ tí wọn ò ti fẹ́ wá. Tí àwọn tá à ń pariwo yìí, tí gbogbo ìwọ sọ pé Yorùbá nation ò lè possible in the next 20, 30 years, that is ibi tó yí ẹ mọ ló fi sọ bẹ́ẹ̀, brother wa Awíkonko, ibi tó yí ẹ mọ ni. But I want to ask you this question: tí Ọlọ́run fúnra rẹ̀ bá sọ yí pé wọ́n á gba Yorùbá nation lọ́nà tó yà tó máa fi yà ẹ́ lẹ́nu, wà wá challenge Ọlọ́run pé, "Ọlọ́run, kí ló dé tó fi jẹ́ ká gbà á?" Awíkonko mi o, brother mi, àbá kí ló dé nítorí nǹkan àfẹ́ jẹ? Awíkonko ò ṣẹ̀ máa gbowó lọ́wọ́ olóṣèlú, kò ṣẹ̀ máa gbowó, ó ti ń gbowó nígbà tó wà láàárín wa. Awíkonko ti ń gbowó. Gbogbo lílọ tó lọ, ó ti rí wọ́n wẹnu lẹ̀ wẹnu ọkọ, rí pé kò sí means tóun lè ṣe ju pé kó rọra jáde ló fi jáde. Tẹ bá dẹ̀ wá wo tó ń ṣe, ó jáde, kàkà kó fi wálẹ̀ kó gbájúmọ́ òṣèlú tó ń ṣe, ṣe ló bẹ̀rẹ̀ sí ní attack Yorùbá. Ó ń attack Yorùbá, ó ń attack lọ́tún, ó ń attack lọ́sì. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nínú Yorùbá nation, ó ń attack wọn. Bó ṣe ń attack Professor Banji Akíntóyè ló ń attack Mọ́dúpẹ́ Onítìrí, ló ń attack gbogbo àwọn agitators, gbogbo ẹlẹ́bọ̀n náà, gbogbo àwọn tó ń ṣe Yorùbá. That is to tell you yìí pé ẹni yìí n tó mean láti wá ṣe, n tó rán tó gbogbo ẹ̀, òun ló ṣe. I challenge you, Awíkonko, ọmọ yànbó o lè kọrin, o lè ṣe ibi gan mọ̀ ṣe dáadáa. Jẹ́ ká tiẹ̀ jọ tà síra wa. Ìwọ mọ̀wé, ọmọ orin, ọmọ gbogbo ẹ̀, kì í ṣe pé rárá làwa náà ò ní sọ́ọ̀tì ẹ bú mi ra èébú wá. Bó bá dẹ̀ mọ̀ mí délédélé, bú mi délé, èébú lèmi yẹn kó mú jáde kó fi. So, but I don't want to have issue with you. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ òtítọ́ fún ẹ. Nítorí n tí Awíkonko fẹ́ jẹ ló fi lọ. Èmi ò ní bá wọn sọ pé Awíkonko ló convince àwọn omíyalé àǹkó tó fi lọ rárá. Àwọn wọ̀nyẹn wíṣ àti lọ nítorí báwọn náà nídìí owó. Èló náà gbé fún yín náà lórí èló? Mo ń sọ, mo ń tún sọ, ẹ wo ojú mi dáadáa. I don't want anybody to believe and I'm not asking you to believe me. Bó o gbé 200 million, even 500 million, tó bá gbé wá tó ní fi Yorùbá nation lẹ̀, tàbí bá mi ṣiṣẹ́ against Yorùbá nation, tàbí bá mi support olóṣèlú yìí, but I am talking of 500 million or even more. Èmi Ọmọlúkà, mi ò ní gbà á o. Bí ọ̀rọ̀ bàbá Èkìtì olóhùn ò ká 5 million rí, èmi gan ò lè parọ́, mi ò kárí pé mo kó 5 million jọ bí eléyìí. I have never. Yes, mi ò fi búra mi, àsìkò yẹn náà ń bọ̀. I'm not a lazy person. Mi ò ṣọ̀lẹ. I'm a hustler. Àsìkò ń bọ̀ tí màá gbà ju 10, 20, 30 million tí màá kó dání, tí màá kó sínú àpò, tàbí kí n kàn sọ pé ìwọ gba five, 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 ẹ lọ fi wá nǹkan ṣe. Mi ò owó yẹn ò ní ìdè. The time is coming. No amount of money no lè fi bribe mi lórí ọ̀rọ̀ Yorùbá nation. I will not take it simply because mo ní àròjinlẹ̀. I dey think. Kò sí, mo ẹ mọ̀ yẹn dájú, kò sí iye owó tẹ́ ẹ lè gbà, kò sí iye owó tí ẹ lè gbà láti fi tako Yorùbá tí ò ní ba orúkọ yín jẹ́. Àbàjẹ́ ní sá, no amount. Èmi mi ò lówó, kò sí kankan tí mo ní, but mo ń guarantee yín ni. Ẹlòmíì lè ṣe, ó lè fall trap fún kó gbowó yẹn wá, kó fall trap lówó ìpọ̀ o, tí mi bá gba ayé òun, ayé òun ò lè dá mọ́ láyé. Èmi Ọmọlúkà, ọmọ afòkúta rí gidi bógun ta, ọmọ arógun má sàrò, ọmọ arógun má sòdò, ọmọ olókè méje takọtabo, mi ò ní gbà no amount. Mo ń sọ, mo ń tún sọ, and that is why I have been praying to my God. Tó bá máa di tó fẹ́ mú temptation bá mi, òun mo ṣe ń bẹ Ọlọ́run kó má jẹ́ kán ya sàkání mi. I will not take it because mo ní orúkọ, mo súnmọ́ àwọn àgbà, mo gbọ́ ìtàn, mo mọ pàtàkì orúkọ àti owó, mo mọ difference tó wà nínú méjèèjì, mo mọ èyí tó dáa jù.
Ó sàn kéèyàn ní orúkọ rere ju kó sọ pé olówó lọ kó lórúkọ burúkú. Ẹ má jẹ́ ká tọra wa jẹ. Nǹkan ti wọ́. Ìtàwọn bá yín sọ ni wípé kò sí èrè, kò sí magic tí ẹnikẹ́ni fẹ́ ṣe pẹ̀lú Nàìjíríà constitution, pẹ̀lú gbogbo bá ṣe ń tẹnumọ́ lójoojúmọ́. Ó dùn mí, ó dùn mí, ó tọ̀ sí mi. A sì rí lára àwọn èèyàn wa tá a dẹ̀ jọ ń bára wa ń sọ tó ṣe pàpà lọ, mo fẹ́ support Tinubu. Ẹ fẹ́ràn Tinubu owó ẹ̀. Tí èmi bá pinnu lẹ́ni pé mo fẹ́ ṣiṣẹ́ fún Tinubu, mo fi ìgbésí ayé mi búra, mi ò ní wá gba 10 kọ́bọ̀. Tí n bá rí i wípé ó tọ́ kí n lọ ṣiṣẹ́ fún Tinubu, mi ò ní gba ẹ̀dá ẹ̀, máa jáde, máa campaign, máa ṣiṣẹ́, máa ṣe fún un, máa wàásù fáwọn èèyàn. Ṣùgbọ́n torí pé mo rí pé kò sí èrè, kò sí ọ̀nà ńbẹ̀, kò sáǹfààní tó fẹ́ ṣe fún ọmọ Yorùbá, kò lè perform magic pẹ̀lú constitution yẹn. And I can assure you, Tinubu cannot change that constitution. The Fulani will never allow him to change that constitution because ìkókó ọbẹ̀ wọn ní constitution yẹn. Ọjọ́ tó ti pariwo pé kó change ẹ̀ tí wọ́n kọ̀, tí wọn ò jẹ́ kán ṣe ẹni tí lè lórí iṣẹ́ rẹ̀ tán gọ̀ ní. Láìsí bàbá sọ pé rárá, this election is the best opportunity for ọmọ Yorùbá láti jẹ́ kán ṣe gbogbo àwọn irregularities tó wà ní Nàìjíríà. Àsìkò gbogbo tó yẹ kọ́mọ Yorùbá sọ pé àtúnṣe gbọ́dọ̀ wáyé ni. Tó bá if you so much love that your nation, your Yorùbá, your Nigeria, your one Nigeria, you so much love it, tẹ́lẹ̀ mọ̀ pé there are many irregularities nínú Nàìjíríà táwa nù ẹ̀, àsìkò yìí gangan ló yẹ kẹ́ ẹ dì mú, kí gbogbo yín jọ jáde, kẹjọ bọwọ́ lùwé pé tẹ́ ẹ bá ṣe àwọn àtúnṣe báyìí, àtúnṣe báyìí, àtúnṣe báyìí, àní pọ̀ àṣẹ election. That is just the fact. This very period ló yẹ kẹ́ ẹ fárígá fún Nàìjíríà pé tẹ́ ẹ bá ti jẹ́ ká tún àtúnṣe tó bá dẹ̀ fẹ́ ṣe, ẹ ní àwọn tẹ́ máa jọ jòkó, tó jẹ́ pé kó tó lọ gan, ó ní àwọn oríṣiríṣi. Kò sí ìlú tí ò ní gbé búra tó bá máa gbàbọ̀dé nílẹ̀ tó rọ́mọ Yorùbá ṣòro. Àwọn Fúlàní ò mọ owó tán kì í ná. Wọ́n gbé owó tó tówó tó bá rí pé bíi constitution, òfin eléyìí, this law, ó máa favour àwọn, kò dẹ̀ ní favour South. Tó bá rí pé South fẹ́ takò wọ́n, wọ́n á gbé owó tó tówó fún ìyẹn, lè gbowó, á dẹ̀ bọ́wọ́ lù. Á wà máa sọ̀rọ̀ ńgbò báyà pèsè bọ́mọ wá wà ńbẹ̀ nígbà tán ṣe. Ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa. Ìyẹn nìkan tó yín láti fi mọ̀ pé àwọn tẹ́ ń pè lólóṣèlú yìí, daddy yín Tinubu tẹ́ ń pariwo, kò nífẹ̀ẹ́ Yorùbá. He doesn't love Yorùbá, he loves himself. Ara ẹ̀ ló nífẹ̀ẹ́ àti family ẹ̀, ó tán. Tó bá nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, gbogbo àwọn tẹ́ ń pè tó tí brother mi ń pè ní àwọn elite, tó bá nífẹ̀ẹ́ Yorùbá, gbogbo wọn wá pé bó jẹ́ àwọn márùn márùn from every state, márùn ọba márùn, olóṣèlú márùn, àwọn olórí ẹlẹ́sìn márùn, I mean Christian márùn, àwọn àfáà márùn, oníṣègùn márùn, president àwọn olóògbóni, president àwọn what ẹ pick ẹ̀fẹ́ yẹn unanimous, àwọn Afẹ́nifẹ́re márùn, gbogbo àwọn so-called ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá, kì í ṣe àwọn ẹgbẹ́ àtọwọ́dá tí à ń ṣe Yorùbá Nation sí i, àwọn ẹgbẹ́ tó ti register nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ bíi OPC, bíi Yorùbá Clinical Summit, bíi Yorùbá Elders Council, bíi ẹ̀yàn wọn márùn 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 bẹ́ẹ̀ yẹn, ẹ jọ jòkó, ẹ jọ issue communique yẹn jáde pẹ̀lú agreement tí gbogbo wọn á dẹ̀ bọ́wọ́ lù, tí wọ́n sáyìn pé Nàìjíríà, tẹ́ ẹ̀ bá ti fàyè sílẹ̀ ká jókòó ká draft constitution míì tó máa favour North and South, àní participate nínú election yẹn. Tẹ́ ẹ bá ti gbà, oyè ọjọ́ báyìí la máa fi ṣe constitution yẹn. Lẹ́yìn yẹn, election will follow suit. Tẹ́ ẹ bá tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ràn Yorùbá, in tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Tẹ́ ẹ bá àmì tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ràn wọn Nàìjíríà yín, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù lọ́kàn, that is what you supposed to do. Bọ́n nítorí pé ẹ nífẹ̀ẹ́ wọn lọ́kàn, òun lẹ ṣe ń lé ipò tẹ́ ẹ fẹ́ dì mú. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń tẹ̀lé wọn, tẹ́ ẹ ń pọ́n wọn nítorí tẹ́ ẹ fẹ́ jẹ, kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. N tá máa jẹ tó máa tán, n tá máa jẹ tó máa tán. Ilé ayé yìí asán àfọwọ́bà sílẹ̀.
Bí èèyàn bá kú, ó parí, ó parí. That's the end and that's the fact. I don't need to deceive anybody. You all know this. Ẹ wo bàbá Sokoti tó wà láàrin àwọn tán náà lọ. Bàbá Sokoti, tẹ bá rí ẹ̀yin, tẹ bá mọ bí ìwọ̀nba tí mo fẹ́ sọ yẹn, bá mi kọ́ tiẹ̀ fún bàbá Sokoti. Ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, àárín nínú yín bíi méjì àbí mẹ́ta tó pè mí lórí ọ̀rọ̀ bàbá Sokoti pé this man can never be trusted. Ọjọ́ tí mo rí ọ̀rọ̀ tí Sokoti sọ ni mo wá Sokoti láwàá kàn. Ó ní ọ̀rẹ́ mi kan tí mo pè lẹ́kọ̀ọ́ pé bá mi wá nọ́mbà Sokoti jáde. Ó dẹ̀ wá nọ́mbà Sokoti fún mi. Èmi àti bàbá Sokoti sọ̀rọ̀. Mo wá invite ẹ pé kó wá ṣe program lọ́dọ̀ mi. Ó wá. Ọjọ́ tó ṣe program yẹn, èmi fúnra mi ni mo bí àwọn èèyàn. Lóòótọ́, ìlú mọ̀ọ́ká ni ṣe celebrity, but ó níbi tí celebrity tí wọ́n mọ̀, àwa yìí popular ju bàbá Sokoti lọ. Mi ò sọ ilé láti fi tàbùkù bàbá. Bàbá jẹ́ eléré, mo kéré mọ bàbá yẹn tó ń ṣe fíìmù ni, but wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní òtí ẹ̀ mọ̀ wọ́n, táwọn ò ṣe fíìmù mọ́, táwọn ò tiẹ̀ dá wọn mọ̀ mọ́, táwọn ò celebrity kankan mọ́. Èmi wà lára wọn tó pariwo nínú program pé ẹ lọ bá mi lọ sínú YouTube bàbá, ẹ lọ subscribe síbẹ̀ right now. And after tí mo ṣe program yẹn tó, mo mọ iye àwọn tó pè mí pé this man Sokoti can never be trusted, don't trust him. Èmi ọ̀yìn tẹ́ pè mí, ẹ̀ máa jákọ̀ mi sí tí n bá parọ́. Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, mo ní nígbà tẹ́ bá ní ká má trust, ká má trust, ká má trust, tàbá wá fẹ́ trust nínú ìrìn àjò yìí? Ẹni ká má trust bàbá Sokoti, tani ká trust? Ẹni tó pariwo Yorùbá Nation, tó nífẹ̀ẹ́ Yorùbá Nation, ẹni ẹ̀ ní trust yẹ. Bàbá tẹ́ ẹ̀ wá fáwọn yẹn lọ́rọ̀ sọ́nsìn bàbá Sokoti, tó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀kan tí ẹ̀ rọra sọ pé mo yọwọ́ mi nínú Yorùbá Nation, mo dẹ̀ rọra ṣe mi, kẹ́ ẹ má support anybody, tàbí kẹ́ tiẹ̀ wá jí Tinubu yẹn support lábẹ́ kán má mọ̀ ìbámọ̀ bu ikun yóò. Bàbá Sokoti, ńgbẹ̀ bá wá parí election, either ẹ wọlé, ẹ wọlé, bẹ́ẹ̀ wá padà sọ pé ẹ ń ṣe Yorùbá Nation yìí, ṣé àwọn èèyàn àgbà tí yín, ṣé wọ́n tẹ̀lé yín, ṣé wọ́n gbà yín gbọ́ mọ́ bàbá? Ìtò yẹ kí irú àwa wọ̀nyí tàbí kí irú àwọn omíyalé yìí ṣe kẹ́yìn dúró, kẹ́ ẹ máa bá wọn jà pé rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá Sokoti, ẹ disappoint ara yín, kì í ṣe ọmọ Yorùbá. Ara yín lẹ disappoint, torí àgbà ni yín. Mo lérò pé ó yẹ kẹ́ ẹ mọ nǹkan tó ń tìyàn lójú. Tẹ́ ẹ bá tẹ̀lé Tinubu, ṣé Tinubu fẹ́ ní kẹ́ ẹ má ṣàyè ni? Táwọn àwọn tó ń ṣe tó bá pè yín pé Tinubu ni kò tẹ̀lé, tó bá sọ pé mi ò tẹ̀, mi ìdásọ́sẹ̀lú for now, mo fẹ́ tiẹ̀ wàrà tẹ fẹ́ dá ní election yìí, kẹ́ ẹ tiẹ̀ máa wò ó, bàbá Sokoti, kẹ́ ẹ má dá sí i, kẹ́ ẹ tiẹ̀ má dá sọ̀rọ̀ Yorùbá òun gan, kẹ́ ẹ fi lẹ̀, kẹ́ ẹ wòran. Ṣé bọ́jọ́ Saturday yìí sáà ní gbogbo ẹ̀ náà? Ọjọ́ Saturday la máa mọ. Ìbámu dá o bàbá, ṣùgbọ́n ìwo bẹ́ẹ̀ ṣe ṣe láyé. Mò ń sọ categorically, mi ò lè ka oyè àwọn tó pè mí. Tí bá sì wo tí bá ṣe pé bóyá bí mo ṣe pààrọ̀ fóònù mi, màá sì rí messages àwọn kan nínú wọn tán message mi pé Sokoti can never be trusted. Màá lọ wá, màá lọ mú program yẹn jáde nínú YouTube mi, ó wà bẹ́ẹ̀. Ẹ wà àwọn comment táwọn èèyàn kọ sísàlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Bàbá Sokoti, kán lọ wo comment táwọn èèyàn kọ sábẹ́ ẹ rí pé èyí tó pọ̀ jù nínú comment yẹn náà sọ yí pé this man cannot be trusted, and you prove it to them pé lóòótọ́ ẹ̀ ṣe trust. Ṣé bá tiẹ̀ gbọ́ta wí kóńkó tó ti fojú hàn láti bẹ̀rẹ̀ wípé òun ò bá ti Yorùbá Nation wa. Kí ni ti yín? A mọ̀ tẹ́lẹ̀ pé gbogbo àwọn celebrity, àwọn eléré orí ìtàgé, pé Tinubu náà bá lọ. Ẹ̀yin jáde ẹlẹ́ẹ̀bá ẹni Yorùbá lẹ tẹ̀lé. Ó mi pèsè lẹ́kọ̀ọ́ mọ́mọ́ wá sínú Yorùbá Nation tí ẹ wá extract àwọn information, ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ information wa láti gbé lọ ni. Bẹ́ẹ̀ ni bàbá Soto kí bàbá Soto kí bẹ̀rẹ̀ Sokoti jọ Tinubu ti bí mi. Ó ṣe rí nìyẹn. Ẹ wá ẹdọ́gbọ́n wá, ẹ mọ̀ yín pé Tinubu lẹ fẹ́ ṣe, ṣùgbọ́n ẹdọ́gbọ́n wá, ẹ fetí lẹ̀, ẹ gbọ́ gbogbo tí ó ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation. Ẹ ti padà sọ́dọ̀ Tinubu ni. Kò sí wàhálà bàbá, kò sí wàhálà. Ohun tó ní kálukú bá ń ṣe, ó máa ṣe nìṣó. Ọlọ́run tó ṣẹ̀dá ayé àti ọ̀run á san fún oníkálukú bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Eléyìí táyì ṣe báyẹn, lè rò ó pé kò sí tó burú mẹ́.
There is nothing bad in it. Of course, kò burú. Oníkálukú ló free àti tẹ̀lé ẹni tó tẹ̀ tó wù ú. Ṣùgbọ́n mo ń sọ fún yín ni, mo ń sọ, mo tún sọ wípé kò sí ọ̀nà nínú tẹ́ ṣe yẹn, bàbá. Aṣojú yín, aṣojú mi. Mo dẹ̀ ń gégùn kan, màá dẹ̀ tún máa tún ègún yẹn gún. Mo sọ o, ṣé mo pẹ́ ti bú wa ẹni ààrí Yorùbá Nation gbà? Ẹnìkan nínú yín, Awíkonko, ó ní in the next 30 years, ó ní kò lè sí nǹkan tó jẹ́ Yorùbá Nation. Ó sọ ni nínú yín sọ yí pé ẹ election ló ń bọ̀ tún láyé, àrí ilẹ̀, àrí Yorùbá Nation gbà, ẹ kíní kan sábà ṣe máa wò náà nù kíní. Of course, kò sí wàhálà, àrí gbà, ṣùgbọ́n mo fẹ́ guarantee yín o, tẹ́wọ̀n bá rí Yorùbá Nation gbà, but mo fẹ́ sọ kíní kan fún yín. Tẹ́ ẹ bá succeed lórí election yín, tẹ́ ẹ succeed, tẹ́ wá announce ẹnìkan pé wọlé, bóyá daddy wa Tinubu náà announce, tàbí Àtíkù náà announce, tàbí Òbí náà announce, láàárín ọdún kan, ọdún 2, tẹ́ ẹ bá pariwo, tẹ́ ẹ bá ké pé ìlú le, ẹ ṣòfò tọmọtọmọ, ẹ ní jèrè látayé dọ̀run. Ọlọ́run afárá níyín láti ayé dí ọ̀run. Ẹ gbọ́ mi yé o. Tí ẹnikẹ́ni nínú wọn bá wọlé, ṣe bá wàá sọ fún yín sí pé kò sí èyíkéyìí nínú wọn tó bá wọlé tó lè ràn wá lọ́wọ́, tó lè ṣe àtúnṣe sí tó ń ṣe wá, pé ẹ jẹ́ ká takùn rúùtù. Ẹ gbọ́, kò jọ yín lójú kí Tinubu yín wọlé ló ní kókó, torí pé ti rí wa káwa kórìíra Tinubu lójú yín. Tá a bá kó sílẹ̀, ẹ fẹ́ràn Tinubu tó èmi. Mo lè prove ẹ fún yín gbogbo ọ̀nà, but torí pé mo fẹ́ràn Tinubu, mi ò ní sọ pé kó wọná, kò dẹ̀ lè sọ pé kébì gan wọná kí n wọ̀. And I want to repeat it: any one of them tẹ́ bá succeed lórí election yìí, èyíkéyìí nínú wọn, ìbáṣẹ Tinubu, ìbáṣẹ Àtíkù, ìbáṣẹ Òbí, èyíkéyìí tó bá wọlé, ọdún kan, ọdún 2, tẹ́ ẹ bá sun ẹkún, tẹ́ ẹ ké, tẹ́ ẹ pariwo ìlú le, Ọlọ́run máa fi gbogbo omi ara yín, Ọlọ́run á jẹ́ kó gbòdì lára yín, ẹ̀jẹ̀ ara yín á gbòdì lára yín, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé lójú yín á máa bọ́ sí ìbànújẹ́ fún yín ni. Ìṣẹ̀dá gbogbo wa pátápátá tẹ́ lọ kó jìyà nítorí tọ́rọ́kọ́bọ̀ tẹ́ fẹ́ gbà, ìṣẹ̀dá gbogbo yẹn á bí yín, á fìyà jẹ gbogbo yín. Mo sọ eléyìí, mo lè má sọ èmi, mo lè má ṣe mí, ṣùgbọ́n èyí tí mo ti ṣe yìí, ó dàbà kó kókò hàn pààyàn àrọ̀rọ̀ mọ́. We are telling you there is no election is not the way out, but you insist that it's a must. Your daddy can do it. Ọlọ́run jẹ́ kí daddy yìí wọlé, aṣojú gbogbo wa. Ọjọ́ mélòó ló kù? Ẹ̀kọ́ aṣojú mímu. Àmọ́ bí tá a fẹ́ àmọ́dó tá a dọ̀rùn lásì. Amúkùn ẹrù ẹwọ́ ẹ̀ ń wò sàlẹ̀ ẹ̀ wòkè. Wọ́n ní nǹkan ò dáa, kàkà kẹ́ ẹ tí ò dáa, kẹ́ ẹ lọ wo ibi tó fa reason tí ò ṣe dáa yẹ, kẹ́ ẹ takò ẹ̀ ẹ̀yìn rárá. Ọjọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ọjọ́ wo náà sọ pé ìlú màkà dáa o? Kò tí ì sí nínú history of Nigeria. It is because the foundation is faulty. Ìpìlẹ̀ tó gbé Nàìjíríà sí orí irọ́ ni. Kàkà kẹ́ ẹ jà, kẹ́ ẹ jẹ́ ká tún ìpìlẹ̀ yẹn mọ́. Tó bá jẹ́ pé ẹ kàn fẹ́ràn wọn Nàìjíríà, kò sẹ́ni tó kórìíra ẹ̀ náà. Ṣé bí wọ́n ṣèjọba ní UK, ó ṣàní bó ṣe ṣèjọba wọn. Northern Ireland ò ní powó tó nílùú ẹ̀, gbogbo resources ẹ̀ kó pákó lòun kó bọ̀ wá fún Scotland, pé kí Scotland wá lò. Scotland ò ní powó nílùú ẹ̀ kó kó wá fún England. England ò ní powó nílùú ẹ̀ kó kó lọ fún Wales. Láyé kò ní jọ. Oníkálukú ló ń mójútó nǹkan tó bá rí nílùú ẹ̀ tó fi tú ẹ̀ ṣe. Wọ́n á dẹ̀ mú percentage, wọ́n á mú lọ sí headquarter, sí capital. But àwa ń sọ fún yín wípé the only solution ni pé ẹ takù gbòǹgbò yìí, and the best way ni mo ti sọ lẹ́ẹ̀kan, kẹ́ rọra dìde, kẹ́ sọ pé ẹ wá Nigerian government. Tẹ́yìn bá ṣe the same thing tí àwọn Igbo náà ṣe the same thing, ẹ rí i pé Nàìjíríà máa rọ tọmọdé tàgbà lọ́rùn. Ìtẹ́ ẹ̀ lè pẹ̀lú rọrùn. Ìyẹn ò sọ yín pé Tinubu ò pàpà ní contest. A contest to be the prime minister or be president, whatever you want to call it, but àtúnṣe tó dáa á ti wáyé.
Either wọ́n ti tún constitution ṣe lọ́nà tàbí favour wa tàbí favour wọn, or wọ́n ti dá wa padà sí regional government tó fi jẹ́ wípé a máa mójútó anything tó bá wà nílẹ̀ Yorùbá. Ẹ kọ̀ ẹ láti tán bá ṣe election yẹn ló máa dáa. Bàbá mi Prince Jídé Kòsọ́kọ́ ó wá sọ wípé Yorùbá nation ò ní nídìí mọ́ torí pé bàbá wa ó kúnjú wọn. Ta ló sọ pé bàbá yín ò kúnjú wọn? Ojú wọn tí bàbá yín kún ni pé ó kún sápò ara ẹ̀, ó kún sí family ẹ̀. Kò bẹ́ẹ̀ bá nàbì kó ṣe president Nàìjíríà pẹ̀lú bí Nàìjíríà ṣe rí lọ́lọ́, ẹ sunkún lẹ, ẹkún lẹ máa máa sọ, ìlú lẹ máa máa sọ. Tinubu sọ fún yín pé òun máa change owó epo, Àtíkù ló máa change owó epo. Ẹ má gbàgbé, Buhari sọ ju bẹ́ẹ̀ lọ, Jonathan sọ ju bẹ́ẹ̀ lọ. Jonathan àti Yar'Adua jọ wà lórí oyè. Yar'Adua já owó epo sísàlẹ̀ sí ₦70. Yar'Adua kú. Jonathan rí i pé kíní yóò pé, ó gbé from ₦70 fárá, ó sọ di eighty something naira, I think ₦89 or ₦90, even one hundred and kìíní kan ló gbé sí. Kí gbogbo yìí tó fọ́n sójú títì tẹ́bẹ̀ sí ní ṣe pariwo pé mọ̀ sí kíní kan, kó tó dá padà sí 89. Tí Tinubu yín bá wọlé, tàbá Tìkù yín wọlé, tàbóbi yín wọlé, ìkankan nínú wọn tó bá wọlé wíríwírí yàjóyàjó, torí kó ṣẹ̀dó fẹ́ kẹ́ rí òun kóun dáa, akọ́kọ́ dọ́gbọ́n, ó lè já sí ₦20 gan tó bá fẹ́, ó lè já sí ₦20. Bọ̀ mo lè fi gbogbo tí mo ní búra fún yín, ẹ fún lọ́dún kan, tó bá máa increase yẹ, á ju oye tán ta epo lọ́wọ́lọ́wọ́ yìí, torí gbogbo eléyìí tó ti lùsì sẹ́yìn yẹn, á fẹ́ recover gbogbo ẹ̀. Reality ni ẹ mọ̀, this is Nigeria, ẹ mọ̀ náà. Ṣé mo parọ́ ni? Ẹ mọ̀ náà. Ẹ mọ̀ náà. So ẹ má jẹ́ ká tọ́ra wa jẹ, ẹ̀yin èèyàn mi. Let us be sincere with ourselves. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a gbé dání. Ká ẹ̀yin lèmi advice. And mind you, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó kù, èmi mọ̀ wípé gbogbo yín pátá lẹ fẹ́ kí Yorùbá dúró. Àwọn alátẹnujẹ gbogbo tó ń sọra wọn di nǹkan mi, àwọn náà jáde tó ń parọ́ kiri pé ẹ kí ló ló jẹ ẹ Tinubu là ń fẹ́, Yorùbá ọmọ wa lọmọ wa máa jẹ́. Àwọn Yorùbá kan tẹ̀ tó sọ pé Òbí ló yẹ kó ṣe ọ̀nà náà, Òbí ló yẹ kó, Ìgbò ló yẹ kó ṣe. Tó bá yẹ pé Nàìjíríà wà ní good order, ó yẹ kí Ìgbò ṣe president, kò sí tó burú bẹ́ẹ̀, àjọ ní Nàìjíríà ni. Ṣùgbọ́n torí irregularities tó wà ní Nàìjíríà tá à ń tẹnu mọ́, òun ní Ìgbò ṣe lobby ó yẹ kó òun gan ṣe president. On a normal something, kò yẹ kó lobby ẹ̀, ó yẹ ká máa pa wọn lónìí. Tó bá yẹ pé Nàìjíríà dáa ni, ìbá láàjọ ní Nàìjíríà òun ni. Ẹ jẹ́ ká ẹ ṣe jẹ́ ká wò ó. Ìbá wu Ìgbò kó ti tọ́ sí wọn ní ìgbà fi 500 kọ́ máa fún wọn. Tó bá yẹ pé Nàìjíríà dáa o, èèyàn tèmi ni màá support. Ọmọ Yorùbá ni màá support, ọmọ Yorùbá tó jẹ́ tèmi, tó bá yẹ pé Nàìjíríà dáa. Torí pé kí ni, ọdún 4 orí ọ̀fẹ́ ló tún máa fi lọ́dún 8. Tọdún 8 ẹ bá parí, ẹ tún padà sínú ìyá yín. Ìyẹn tó bá tiẹ̀ rántí díẹ̀díẹ̀ nínú yín. How many appointment ní Tinubu máa yàn tó máa ká gbogbo ẹ̀yin ọmọ Yorùbá? Àánú yín ṣe mí, ẹ̀ tí ì rí kankan. Kì í ṣe ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá ní ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ̀ wá ní ilé, gbogbo yín lẹ fẹ́ Yorùbá nation. Ó wù yín, àwa ń jáde, à ń gbọ́. Kò sí gbogbo àwọn ìyálájẹ, ìyálọ́jà gbogbo tá a lọ ń bá wọn á jẹ́ kó yé yín wípé ká pín ló tọ́. That is the best thing táwọn màmá yẹn sọ. Àwọn ìyá mi àní tí ò bá ṣáà ti ní la ogun lọ, màmá kò ń ṣe dandan kó la ogun, ṣùgbọ́n àwọn tó jó lórí wa wọ̀nyí ni wọn ò gbà bẹ́ẹ̀ pé wọn ò fẹ́ kó la ogun lọ. Àwọn ló yẹ kó síwájú kán sọ ọ̀rọ̀ tí ò fi ní di ogun. Gbogbo ọmọ Yorùbá ló fẹ́ ká pín, ṣùgbọ́n ẹ̀yin ìka ènìyàn, torí tẹ́ fẹ́ jẹ olóṣè ń dùn mí fún mi yálé àti ṣúgà boy. Ṣé báwọn ń jáde? Ṣe bẹ́ẹ̀ ń jáde? Ẹ fẹ́ tí yín gbọ́n táwọn aráàlú ń sọ. At least ẹ ń lọ rally kankan, bó ti ẹ̀jẹ̀ pé yín kọ́ lẹ́ ń pe rally. Rally tán bá pè é, ṣáà ń jáde, ẹ̀ ń lọ bẹ̀. Ẹ̀yin fẹ́ tí yín gbọ́n táwọn aráàlú ń sọ.
Olóṣè dùn mí fún yín pé pẹ̀lú gbogbo tẹ́ mọ̀ yín pé ó wu ọmọ Yorùbá pé ká pín síbẹ̀, you decided to support election. Kì í ṣe Tinubu lẹ support, election lẹ fẹ́ kó wáyé, and that is what is happening. You are supporting election. Táwa sọ pé àfún ní support nílẹ̀ Yorùbá, election lẹ lọ support, not Tinubu. Ojú yín ajá, ọmọ Yorùbá. Àmọ̀ràn mi fún èèyàn ọmọ Yorùbá tó kù kí n tó máa lọ lé mi: owó àtọ́ o, ipò àtọ́, àpò ọmọlúwàbí. I told you yesterday nígbà tí mo ń sọ̀rọ̀, àwa ń forí ńlá ni and we continue it. Ṣe bẹ́ẹ̀ rí ibi tí mo sọ lánàá nínú ètò mi? I just park to this place. Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe dán? Ẹ ti mọ̀ pé Banana ni mo wà, Banana Island, tàbí mo wà lálágbàká GRA. Ẹ rí bíbẹ̀ ṣe ń dán, ẹ rí bó ṣe fine gan, ṣe rí bó ṣe dùn, bó ṣe fine gan. Ẹ rọ́wọ́ ìṣó ẹ ò kẹlẹ̀ mọ bó ṣe fine dáadáa. Ẹ̀yin tẹ́ ń pariwo Ọmọlúkà kiri, àwa máa continue kébi nínú ebi, nínú òfin, nínú ọ̀la lọ́mọ pàlọ́rọ̀ ń gbó sí Yorùbá nation yìí. Ah, mo gbàgbọ́ nínú ẹ̀kọ́ jálà. Ìdí tí mo lè ṣe gbàgbọ́ ni pé Ọlọ́run fúnra ẹ̀ ló fi hàn mí. It is God. Ọlọ́run fúnra ara ẹ̀ fi hàn mí ní ìdí tí ọkàn mi ṣe balẹ̀, táyà mi ṣe balẹ̀ yìí. Ọdún tó kọjá, ẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo pààrọ̀ ilé lórí pé wọ́n ṣáà ń ṣọ́ mi. They want to arrest me, they are looking for anything. Ẹ̀mẹ́rin ọdún yìí báyìí, this is February, mo tún ti change ilé o. Saturday ni mo mú yìí tí ìtú ẹrù tán lórí pé kánsá ẹ̀yin. Kì í ṣe gbogbo èèyàn ló lè farada gbogbo ẹ̀, but àwa máa farada á. We will endure it because èmi mọ ntẹ̀mí rí. Àwọn tí ò ní foresight láti rí, àwọn ló ní problem. Èmi rí. So I will do everything in my power and my capacity láti rí wípé mo protect tí mo fi wọ orílẹ̀-èdè mi. Anything ò ní shake mi. Nothing will check me. Máa wọ̀ ọ́ that Yorùbá nation. Ojú mi láṣẹ, my kurukuru eyes like this, I went out. Ọgbọ́n ni mo fi rìnrìn mi báyìí lẹ́nu tí ọ̀rọ̀ election wọn kù yìí báyìí, because ẹni ìrìn kankan tá bá mú mi, wọ́n kàn wá excuse ni márùn tán bá mú báyìí, ó di after election. And the funniest part, wọ́n lè sún election yẹn kán tún sún bó jóṣù 2 náà tiẹ̀ tó parí election yẹn, oṣù 2 yẹn ni wọ́n tó yàn wọ́n tó bá máa yàn dá ẹ̀gán, wọn ò tún ní fi ẹlẹ́, wọ́n lè charge ẹ̀ sí court. Ìdí tí mo ṣe rọra manage ara mi jẹ́jẹ́ báyìí nìyẹn, tí mo ṣe rọra rìn jẹ̀lẹ́lẹ́gẹ́. Tó bá jẹ́ wípé ẹ̀yin ọmọ Yorùbá jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan ni, tí ìmọ̀ wa ṣọ̀kan bí tàwọn ẹ̀yà kejì, bí àwọn Ìgbò, tẹ́ jẹ́ ká understand ara wa, by now àwa máa máa rìn fandafanda lójú títì bí a máa rìn bó ṣe wù wá ni. Àwọn lá máa sá fún wa, wọ́n wá dẹni táwa ń sá fún. Wọ́n dẹni táwa ń sá lórí ilẹ̀ wa. Ẹ̀ tí ì ní kankan ọ̀dọ̀ wọn ní north, wọ́n lè kọ́ ọlọ́pàá méjì mẹ́ta sáwọn ibi kankan, sójà kan sójà kan, wọ́n fi wọ́n káàkiri gbogbo àwọn sójà. And do you know the funniest part? Àwọn sójà kan fẹ́ kó wá fún yín bí ẹ mọ tó lọ, ẹ lọ máa gbá àwọn audio lóríṣiríṣi, àwọn secret tó leak out. Wọ́n tún ti load àwọn Boko Haram, àwọn oríṣiríṣi, àwọn from Lake Chad. Wọ́n ti kóyàn wá láti Chad, láti Niger, wọ́n ti kó aṣọ army sí lọ́rùn, tó ń kó bọ̀ sàlẹ̀ pẹ̀lú wá fún yín. Wọ́n á pa yàtìyàtì sí yín. Anybody tó bá ti lè site tó jí àpótí ìbò gbé tàbí tó misbehave ní polling unit, direct ni ẹ máa rí kó máa give order yẹn. Buhari máa give order yẹn. Ẹ lọ kọ́, ṣé kò give order yẹn ní last one? Ó give ẹ. Tó bá gbá ikú tó ṣèṣekúṣe ní polling unit, wọ́n máa fún ẹ jẹ ní. Tó bá ti ṣàgídí, bóyá o fẹ́ sá, náà bá rí ẹ mú, wọ́n máa gbé fún ẹ ní neat. Nítorí kan wá ṣe nìyẹn. Àwọn náà máa kó wá fún yín sàlẹ̀ bí ẹ tí ì rí kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. But èmi mọ̀ pé Ọlọ́run tí mo gbàgbọ́ nínú ẹ̀ àtàwọn tó nílẹ̀ Yorùbá yìí kan rínú rọ́kàn, Ọlọ́run ọba olùmọ̀ràn ọkàn tó rínú mi rọ́kàn mi, Àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tínú yín ò dùn sí tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run yẹn á ṣàlàbò lórí mi, á ṣàlàbò lórí gbogbo yín. Ṣùgbọ́n ẹ̀yin ìka ènìyàn, mi ò gbàdúrà kẹ́ kú o, ṣùgbọ́n ẹ̀yin ẹ tọ́ díẹ̀ wò bẹ́ẹ̀ kẹ́ lè mọ bó ṣe rí, kẹ́ lè mọ tí mò ń sọ. Yé Ọlọ́run ààbò ṣàbò lórí mi o. Yé Ọlọ́run ààbò ṣàbò lórí mi yé. Ọlọ́run ààbò ṣàbò lórí mi o. Ọlọ́run ààbò ṣàbò. Ẹ máa bá mi power tap ní TikTok, ẹ máa like, ẹ máa like. Ẹ ṣé jàre. Ẹ̀yin tí Facebook, ẹ máa bá mi pín. YouTube, ẹ pín, ẹ pín, ẹ pín. Ọlọ́run àpọ̀ yín lé. Ó yá. Ọlọ́run lára àbó tiwa, a máa dàbò ẹ̀bùn wa kí kúkú ṣe mímọ̀ ṣe wa látọjọ́ iná Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà ní igun ọ̀dọ́ sonítìrí kò sonítìrí, èmi Ọmọlúkà ọba kankan nù yín jà, ẹ mọ̀ náà. Ọmọ Yorùbá ni yín, Yorùbá wà lọ́kàn yín, ṣùgbọ́n torí kébékébé yìí náà ni ẹni tó wá yìí wá tàn yín jẹ lèmi sọ fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ ká jọ agree pé nǹkan báyìí là ń wá. Àwídà ìwí báyìí, ẹ̀ cast blame lórí ọmọ Adéyẹmọ. Ó mọ̀ sí, kò mọ̀ sí. Tẹ bá jókòó, tẹ láròjinlẹ̀, ẹ mọ̀ yìí pé wọ́n mọ̀ ọ́n mọ̀ intentionally, wọ́n set olóyè mi. Awíkóńkó sọ, ó lóun sọ fọlóyè, olólóyè sọ pé òun ò rán yín sẹ́, ẹ má fi mí negotiate. Ẹ̀rí wo ló tún ju ìyẹn lọ? Ó fi Sunday Igboho lẹ̀. Bó pẹ́ títí, òtítọ́ afárahàn. Tó bá jẹ́ lóòótọ́ ló ń tà wá táwa ò mọ̀, òótọ́ afárahàn. Tí wọ́n bá lọ lógún ọdún, ẹ̀mọ́ kó bá lè bá ní. Ẹ o, òótọ́ á lè bá ẹ fi lẹ̀. Yorùbá, ìwọ̀nba tó kù yìí, ẹ̀yin ni mo fẹ́ fún lámọ̀ràn. You have to be very careful. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa rìnrìn yín o. Kò sí nínú yín tẹ́ ẹjọ́ ta mi àtẹ̀yìntẹ́ wà lọ́dọ̀ Onítìrí, àdáadáa lọ́dọ̀ Adébóyè, ọ̀dọ̀ olóyè Sunday ọmọdé yẹn mọ́ ẹ̀ ń ṣọ̀tá mi. Ọmọ Yorùbá ni gbogbo yín. Òun ni mo fi sọ níbẹ̀rẹ̀ wípé kò sí kankan nínú ọmọ Yorùbá tèmi lè pè lọ́mọ rẹ̀. Ìwà ẹ àti ṣí ẹ ló jẹ́ ká pè é lọ́mọ rẹ̀. Ọmọ ọkọ ni wá, ọmọ aládé, ọmọ aládé ní gbogbo wa. Ìwà ẹni ló jẹ́ ká fẹ́ pè é lọ́mọ rẹ̀ tàbí tán fi pè é bẹ́ẹ̀. Advice mi fún yín kí n tó máa lọ. Tí ẹ rí wọn bá ìṣẹ́jú tó kù kan fi máa ṣe lẹ́sàn wọn, báyà wọn á cancel ẹ̀, wọ́n ò cancel ẹ̀, wọ́n á ṣe o, wọn ò ṣe o. Ẹ rọra máa rìn pẹ̀lú ìbẹ̀rù, pẹ̀lú ìfúnra. Mo dẹ̀ fẹ́ advice ẹ̀yin èèyàn mi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ fẹ́ràn ìbò, ẹ ó dá ẹ má jáde dìbò. Ó sàn ẹ jòkó yín sínú ilé, because ìbò eléyìí is going to be bloody tó bá máa wáyé. Ẹ jòkó yín o, ẹ má yẹ ká tàn yín. Ẹ jáde, ẹ dìbò. Tán bá débi ìbò, tán bá yìnbọn, ẹ kì í ṣàkíyèsí pé àwọn innocent people, àwọn tí ò tiẹ̀ mọ nǹkan kan tí wọn bá wọn fa wàhálà tó rọra wá dìbò, àwọn ni ìbọn máa ń bà. Ẹ mọ̀ náà. You need to sit down your house and be looking. Jòkó ẹ, kì í ṣe dandan kó jáde kó ló fẹ́ dìbò. Ìgbà mo máa wí tèmi, ìgbọràn ó sàn ju ẹbọ rírú o. Ìgbọràn ó máa sàn ju ẹbọ rírú lọ. Sit down your comfort. Tó bá rí gàrí, wàá mu. Gbòòdè rẹ bàtẹ̀ jẹ tẹ́ẹ́ sí ilá alásèpọ̀, kó wà jẹ, kó jókòó ẹ, kó rọra máa kó máa rọra sí rédíò ẹ, kó máa gbọ́ bó ṣe ń lọ. Kì í ṣe dandan kó jáde kó ló fẹ́ lọ dìbò. Orí mi ò ní gbà bí. Sọ bẹ́ẹ̀ síra ẹni tó wà, sọ pé orí ẹ ò ní gbà bí, orí mi ò ní gbà bí. Mo dẹ̀ gbàdúrà fún wọn náà pé orí ẹ ò ní gbà bí. Ó lè sọ sí mi náà pé orí mi ò ní gbà bí o. Dédé ló ṣe, mo ti sọ fún ẹ, orí ẹ, ìwọ tó ń wò mí, orí ẹ ò ní gbà bí. Ọlọ́run kó ràn gbogbo wa lọ́wọ́. Kò ní ju bẹ́ẹ̀ lọ. And I want to appeal to you once again. Susan Tèmídayọ̀, Ẹ jọ̀ọ́, màmá mi.
Ah, ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo wà lórí call kan látàárọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìpè tí mò ń gbà yìí, ó jẹ mọ́ ọ̀rọ̀ tí à ń gbọ́ yìí, ṣùgbọ́n nínú series 2 ìyẹn fẹ́yìn tẹ̀ ń wà lórí YouTube ni o, torí àwọn tó wáyé pé orí rédíò app náà ti ń gbọ́ wa, àwọn ò lè rí mi pé bóyá mò ń receive call kan underground. But ẹ̀yin tí ó jẹ́ pé ẹ̀ ń wò mí pé mo wà lórí call, ìkan lára àwọn alágbára Nàìjíríà àná bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tán sọ kò ń sọ̀rọ̀ wàhálà o, but ó láwọn kankan tí wọ́n láwọn gbọ́ tán dẹ̀ ń find out lọ́wọ́ mi. Ẹ máa gbọ́ lọ́jọ́ iwájú lórí àwọn ètò wa tó ṣe kù tẹ̀yìn díje bá jẹ́.
Bàbá.
Ẹ kí làwọn kan tí ẹ lè sọ lórí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n yìí ti sọ látàárọ̀?
Ṣe rí gbogbo ohun tí alàgbà yìí ń sọ pátápátá pátápátá ni mo gbọ́, tó dẹ̀ yẹ pé bí ọ̀rọ̀ wọn awíkó tó dání.
Àgbàjàkadì ni.
Àgbàjàkadì ni. Gbogbo ẹ̀ pátápátá, gbogbo ohun tó sọ pátápátá yìí, gbogbo ẹ̀ ni wọ́n rí òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Àmọ́ àwọn ibì kọ̀ọ̀kan tèmi kọ̀ rí pé bóyá tèmi fojú tèmi tí mo rí ní ìwọ̀nba tèmi ni wípé wọ́n gbowó fún ni, wọn ò gbowó fún ni, wọ́n ṣe ẹ, wọ́n lọ join òṣèlú, wọ́n ṣe kinní kan. Ṣe rí gbogbo àárín yẹn lèmi kàn ń fẹ́ káwọn èèyàn máa rí pé kálukú ní ó ní right sí opinion tiẹ̀. Ibi tí n bá rò bóyá ọ̀nà wà ń bẹ̀, tí mo dẹ̀ realize pé kò sọ́nà ń bẹ̀ as at now, gẹ́gẹ́ bí ẹ ṣe ní mo ṣe máa ń lo òyìnbó yẹn.
Bẹ́ẹ̀ ṣe máa ń lò nìyẹn.
As at now, ṣé màá wá dúró kí ìrètí pin pátápátá, àbí kí n wá solution síbòmíì for that now, tí mo mọ̀ wípé iwájú ò ṣe lọ fún mi, Ẹ̀yìn ò ṣe padà sí.
ẹ̀yìn ò dẹ̀ ṣe padà sí.
Àmọ́ tí mo bá rí bí bend sí so that màá lè gbà á já sí ibi tí mo fẹ́ lànà sí, ṣé mi ò wá ní gbàbẹ̀ ni? Ó ní ti bàbá ẹ ti Awíkóńkó bàbá and co, àwọn tí Omíyalé pé wọ́n lọ declare ara wọn fún support fún Tinubu and all those things.
tí wọ́n refer sí Sokoti, Omíyalé.
Gbogbo wa náà, ìrọ̀rùn Yorùbá là ń wá. Èmi o, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ láti December tí issue Yorùbá Nation tó ti wáyé, èmi step aside For now lórí Yorùbá Nation issue.
tó ti wáyé, orí pé ẹ sọ fáwọn èèyàn pé for now. Ah, òyìnbó yìí ẹ máa ń dùn mọ́ mi, step aside for now.
Bẹ́ẹ̀ ni, èmi ò support olóṣèlú kankan, àmọ́ ẹni tó bá wò wípé, because ẹ má bínú, ìgbà tí mo lọ sí Nàìjíríà, just of recent tí mo lọ sí Nàìjíríà tí mo padà dé, mo rí wípé àwọn èèyàn wa, wọn ò ní knowledge nǹkankan tí mo kọ́ nínú ìlú yìí, nínú ìlú tàwa yìí. Ṣẹ́rí ìlú yìí, ọmọ máa kú ni, ọmọ máa yè ni, wọ́n á ṣàṣìṣe ná, wọ́n máa rig election ni o, wọ́n ò ní rig ẹ̀, wọ́n á sì lọ dìbò.
Wọ́n wá dúró de kí ló fẹ́ bá jáde.
Wọ́n á wá dúró de kí ló fẹ́ bá jáde. Ẹ mi ò fẹ́yàn báyìí, mi ò ṣe kinní kan, kì í ṣe aráàlú mi, kì í ṣe kinní kan. Ẹ lọ dìbò náà. Àwa yìí náà là ń pariwo wípé nǹkan tó ń ṣe fún wa ò dáa, kinní kan kinní kan. Ah, ok, ta lẹ máa yàn o, kinní kan kinní kan o. Ah, mi ní dìbò. Báwo lẹ ṣe fẹ́ kí ìlú dá nígbà tẹ́lẹ̀ ní dìbò? Yorùbá Nation tá à ń gbà yìí, ojú tàwa náà ṣe tá a fẹ́ gbà yìí, ojú tàwa náà ṣe ń là sáwọn kankan ní pé kò easy àti gbà bẹ́ẹ̀ yẹn. Àwọn ìlú kan ti wà over 30 years táwọn náà ti yan agitate báwọn náà fẹ́ lọ. Àwa tá a ṣe bẹ̀rẹ̀ tiwa bíi 4 years ago, ṣé wọ́n á fi àwọn 30 years ago yẹn lẹ̀? Àwọn international communities, wọ́n á fi àwọn tó ti ń agitate for the past 30 years ago Àwọn tó ṣẹ̀ jẹ́ bíi 4 years ago láṣẹ̀ṣẹ̀ agitate.
pé kán wá padà wá sọ́dọ̀ tó ṣe. Òótọ́ ni.
Ẹ jẹ́ ká rò dáadáa. Yorùbá kan náà la jọ ń sọ lẹ́nu. Tí yóò bá yé yín, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ tún gbọ́. Ẹ̀yin náà ẹ wá jókòó, kẹ́ rò ó, ẹ sọ sọ́wọ́, kẹ́ gbé sétí bóyá ó da létí yín. Because ẹlòmíì kan wà, ọkọ̀ máa comment ntí kò gbádùn, ntí ò wà òkè.
Ó kílẹ̀.
Tó bá easy ni, ẹ̀yin náà ẹ síwájú, kẹ́ lọ sí international community, ẹ lọ síwájú, kẹ́ wo bó ṣe ń rí. Then a ti wá réyàn kan tó jẹ́ pé a lè lo through ẹ̀ Gba Yorùbá Nation yìí, ó kọ̀ lè pẹ́ díẹ̀ ni lóòótọ́, fine, ó kọ̀ lè pẹ́ díẹ̀ ni, which is Tinubu táwọn yẹn lọ declare ara wọn fún. Wọ́n ti wò pé táwọn bá prove support fún, from there àwọn á fi ẹ̀hónú ara wọn hàn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá, nǹkan báyìí la fẹ́. Bóyá from there a lè rí solution. Àwọn náà ro tiwọn ni. So tẹ bá ń blame wọn pé kinní kan, wọ́n ti gbówó ni, wọ́n ti ṣe gbá ni, wọ́n ti ṣàwo ni. Gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ yẹn ṣe sọ̀rọ̀ lóòótọ́, àwọn gan náà wọn ò ka 5 million rí, ₦5 million wọn náà wọn ò ká rí, àwọn ò fọwọ́ àwọn gan.
Wọn kò parọ́.
Àwọn òdẹ wọn ò dẹ̀ pọ̀, wọn ò parọ́.
Kọjá lómi ni yóò parọ́ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, káwárí kí awárí olóṣèlú kan tó gbé 10 million àbí 20 million fún wọn, ẹ má jà parọ́, ọwọ́ wọn á bọ́. Wọ́n kàn ń fọwọ́ gbáyà pé àwọn ò lè ṣe kíní kan.
Olúwa rí òrùlé méjì o.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ebi tó tiẹ̀ wá ń gbòòrò yìí, tó tiẹ̀ tó wá lọ jẹ́ new note.
Kó tó wá jẹ́ ọ̀ǹtọ́ṣì.
Owó tó jẹ́ ǹtọ́ṣì new note.
Bí àṣà kà mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àrò dáadáa. So nǹkan tẹ́mi máa tẹ́mi rí sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn sà.
Ok, ẹja máa gbàbẹ̀ yẹn. Ok, ẹja máa gbàbẹ̀ lọ lé torí next program wa.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó gbọ́ wa lórí app wa o, gbogbo àwọn tí wọ́n bá wa bẹ̀rẹ̀ ètò yìí, tó dẹ̀ farabalẹ̀ gbọ́ voice note yẹn dáadáa, àtàwọn tó sì máa wò lórí YouTube tó jẹ́ pé kó farabalẹ̀ gbọ́, káwọn náà rò jinlẹ̀, kó ro gbogbo ẹ̀ dáadáa dáadáa, kó ro gbogbo ẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní comment tí ò yẹ kó máa comment, tí ò yẹ kó máa sọ. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká rò dáadáa. Ṣètì gbọ́ ntẹ́mi náà bá dẹ̀ ní láì díà, ẹ̀yin náà bẹ́ẹ̀ ni.
Ẹ fi sọ́ndà kí Comment pé tó nǹkan báyìí lè mi rò.
Ntẹ́mi náà rò gbogbo ẹ̀ pátápátá làwa náà máa rí, tàdé máa jẹ́ kọ́ mọ̀ bí tí ètò bá tún lọ sí. Ìbálògùn Babájídé lórúkọ mi, mo fi àsìkò yìí dágbére pé ó dàbọ̀ for now.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Tó ẹ̀yin yìí lólùfẹ́ wa, Quadri Hamzat ló mi, a tún pàdé lórí àwọn àkọ́tún ètò wa tó ṣẹ́kù. Ẹ ṣé o, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa.